Ó wọlé sí yàrá ìgbàlejò dókítà pẹ̀lú ẹ̀rín, inú ẹ̀ dùn, ó jókòó. Ó ṣẹ̀ ríṣẹ́ ni. Àwọn agbanisíṣẹ́ sọ wípé ẹ lọ gbàwé ẹ̀rí wá láti ọ̀dọ̀ dókítà yín wípé ẹ dángájíá lórí ìlera yín láti ṣiṣẹ́. Nígbà tó dé, ó kó àwọn èsì àyẹ̀wò tí ó ṣe wá, a yẹ̀ wọ́n wò lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ ló dáa, a kí kú oríire. A wá sọ pé gẹ́gẹ́ bí ìṣe wa, àyẹ̀wò yìí ìtumọ̀ ẹ̀ rèé, eléyìí ìtumọ̀ ẹ̀ rèé. Nígbà tá a dé orí genotype, ó ní rárá o, ìyẹn ò lè jẹ́ genotype tèmi o, àṣìṣe ló máa jẹ́ nítorí pé AS ni wọ́n kọ síbẹ̀. Ó sì sọ wípé òun ṣègbéyàwó, kóun tó ṣègbéyàwó òun ti ṣe genotype òun, AA ni wọ́n pè. A ní kódà a gbẹ́kẹ̀lé àwọn tí wọ́n ń ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ lọ́dọ̀ wa níbí, ṣùgbọ́n a tún sọ wípé kí wọ́n bá wa tún ṣe. Nígbà tí wọ́n tún bá wa tún ṣe, a tún rí i pé AS ni. Ó ní hà, dókítà, ṣó máa ń yí padà ni? Ṣé genotype máa ń yí padà ni? Ó ní kì í yí padà, nǹkan tí wọ́n bá ti bí èèyàn mọ́ náà ni ló máa jẹ́. Ó ní ó ṣe wá jẹ́ pé mo jẹ́ AA nígbà kan, mo ti wá di AS nísìn. Mo ní kì í ṣe pé ó yí padà o, èsì àyẹ̀wò àkọ́kọ́ yẹn ni kò péye tó o. Ó ní bóyá kóun tún lọ tún ṣe ní ilé ìyẹ̀jẹ̀wò míì. Adarí ẹ̀ sí ibòmíì, ó lọ tún ṣe. Nígbà tí èsì máa padà dé, ó tún jẹ́ AS. Mo ní ṣe wá rí gbangba ní ìsìn wípé AS ni ẹ́? Ó dàbí kómi jábọ́ lójú ẹ̀, ó dùn gan. Ó ní báwo ni mo ṣe fẹ́ ṣe ẹnu sọ fún ìyàwó mi pé mi kì í ṣe AA mọ́? A ti ṣègbéyàwó, a ti bí ọmọ ẹyọ kan. Mo ní báwo lára ọmọ yẹn? Ó lára ẹ̀ le, Olúwa ṣeun. Nígbà tí ì ṣe pé o yí ìwé àkọ́kọ́ yẹn, àṣìṣe ni, o máa sọ fún náà ni. Tó o bá nílò ìrànlọ́wọ́ láti sọ fún un pé wá ká bá sọ̀rọ̀. Ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ẹ̀yin méjèèjì lẹ máa wá pinnu kí lẹ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ọmọ bíbí láti ìsìn lọ. Ó lọ, ṣùgbọ́n ọkàn yẹn dàrú. Kì í ṣe òun nìkan ni mo ti rí tí ó ní irú ìrírí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo ti rí tí wọ́n ní ìrírí irú èyí tí mo sọ yìí, tí wọ́n rò pé AA làwọn, tí wọ́n wá ṣe àyẹ̀wò, tí wọ́n wá rí pé AS làwọn. Àbí ẹlòmíì kì í ṣe àyẹ̀wò ló máa tún ṣe, ó kàn máa rí wípé òun ti bí ọmọ kan tó jẹ́ sickle cell patient. Wọ́n á wá máa wò pé ńbo ni àwọn ti rí sickle cell disease ní nígbà tí genotype àwọn jẹ́ AA àti AS. Ṣùgbọ́n nígbà tán bá wá tún ṣe ni wọ́n á rí wípé AS ni wọ́n o, wọn kì í ṣe AA. Kí ló dé tírú nǹkan báyìí ṣe máa ń ṣẹlẹ̀? Ó máa ń ṣẹlẹ̀ nítorí pé àṣìṣe lè wà nígbàkigbà. Aláìpé lẹni tó ń ṣe é, aláìpé lẹni tó ń kọ ọ́. Nígbà míì ẹni tó ṣe gan ń ṣe, kò ń ṣe òun ló ṣe àṣìṣe. Ẹni tó fẹ́ kọ ìwé yẹn jáde àbí ẹni tó ń tẹ̀ ẹ́ jáde ló ṣe àṣìṣe yẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ọ̀dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nìkan ló yẹ ká ti máa ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀. Tí a bá wá ṣe é lọ́dọ̀ wọn, a tún lè ṣe é ní ibi méjì mẹ́ta tí níbi tí wọn ò ti mọra wọn rí, tí wọn ò kì í ṣe iléeṣẹ́ kan náà, kí a lè fi ẹ̀rí òdodo dájú lórí ọ̀rọ̀ genotype yìí. Gbogbo iyèméjì ló yẹ ká mú kúrò lórí ọ̀rọ̀ genotype kí a má bàa fẹ́ ẹni tí ẹ̀jẹ̀ wa àti tiẹ̀ tí kò bára mu. A lè gbìyànjú láti ṣe é ní ọ̀nà mẹ́ta. Tí a bá ṣe é ní ọ̀nà mẹ́ta, tí èsì mẹ́tẹ̀ẹ̀ta tó padà tó jẹ́ ọ̀kan náà, a ti mọ̀ pé kò sí iyèméjì mọ́ lórí ọ̀rọ̀ genotype yẹn. Ṣùgbọ́n tẹ́ bá ṣe lọ́nà mẹ́ta, tí kan sọ pé AA níyìn, kan sọ pé AS níyìn, kan sọ pé AC níyìn, àbí méjì ní AS níyìn, kan ní AA níyìn, ẹ tí ì débi ẹ̀ ń lọ, ẹ sì máa tún iṣẹ́ yẹn ṣe. Ó dìgbà tí mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n bá fẹnu ṣọ̀kan wípé à, AA ni ẹ́, kó tó gbà pé AA ni ẹ́. Ìdí nìyẹn o tó fi jẹ́ wípé ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ ti ṣe genotype yín tí ẹ tí gbéyàwó, ẹ lọ tún ṣe. Ẹ tún ṣe níbi méjì, ó gbọ́dọ̀ bá èyí tẹ́ ti nílé tẹ́lẹ̀ mu. Ẹ̀yin tí ẹ tí ì ṣe rárá, ẹ lọ ṣe ní ìsìn, ẹ má ṣe lójú kan, ẹ má ṣe níbi méjì, ẹ ṣe níbi mẹ́ta, àyẹ̀wò yẹn ò wọ́n o. Ẹ̀yin òbí, ẹ ran àwọn ọmọ yín lọ́wọ́ láti mọ genotype wọn ní ìsìn. Bí mo ṣe sọ, ẹ gbìyànjú láti ṣe ní ibi mẹ́ta. Tí èsì mẹ́tẹ̀ẹ̀ta tó bá sọ wípé bákan náà ni, ẹ̀hẹ́n, ẹ ti mọ̀ pé kò sí iyèméjì mọ́ lórí genotype yín. Ó ṣe pàtàkì kó ba lè jẹ́ wípé a ò ní lọ fẹ́ ẹni tí ẹ̀jẹ̀ tiwa àti tiẹ̀ tí kò bára mu. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ kí ewu yẹn kó má bàa wú wá. Ẹ ṣeun púpọ̀ fún àsìkò tí ẹ fi wo fídíò yìí. Dókítà yín Abọ́sẹ̀dé Adégbìtẹ́ ló ń bá yín sọ̀rọ̀ lórí ètò wa Yàrá Ìgbàlejò Dókítà. Mo lérò pé ó wúlò fún yín. Tó bá wúlò fún yín, ẹ jọ̀ọ́ ẹ ṣe ìpínkiri fọ́nrán yìí fún àwọn èèyàn, àwọn ọ̀rẹ́ yín, àwọn alábàágbélé yín àti àwọn ẹbí yín. Ẹ tún bá mi fẹ́ràn ẹ̀, Kí ẹ tẹ̀lé wa. Ẹ̀yin tí ẹ bá tí ì máa tẹ̀lé wa lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́ ẹ tẹ̀lé wa. Ẹ ṣeun púpọ̀. Ẹ máa rántí wípé ìlera tó dára ńkọ́, ọrọ̀ púpọ̀ ni o. Títí ìgbà míì tí a máa fi ríra lórí ètò yìí, ire o, ó dàbọ̀.